Mo kí gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá wa jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí a fẹ́ bá wa sọ lé ní òpọ̀, ọ̀rọ̀ méjì sí mẹ́ta péré ni a kàn fẹ́ bá wa sọ ní èní. Ẹ̀rí topic yẹn, ẹ̀rí topic tí a lò yẹn wípé kí ló ń fa ìjà láàrin àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti oníṣẹ̀ṣe? Kí lẹ rò pé ó ń fa ìjà? Nǹkan kékeré kan tó ń fa ìjà yẹn, mo fẹ́ ká treat ẹ̀ lénìí. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ wípé májẹ̀mú adúláwọ̀, àwa ń fẹ́ kí àlàáfíà kó jọba jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá. Mo ní àlejò pàtàkì lénìí nínú ilé. Tó bá tó àsìkò, ẹ máa gbóhùn lẹ́nu wọn. Wọn kì í fẹ́ sábà wá sórí afẹ́fẹ́ ní tiwọn, ṣùgbọ́n ohun tó gbé dání àfikọ́ wọn lórí afẹ́fẹ́. Tó bá ti tásìkò, ẹ gbóhùn àwọn ìyá wa yìí. Ṣùgbọ́n lórí àwọn topic tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀, màá fẹ́ treat ẹ̀ síwájú sí i nínú nǹkan tá a fẹ́ sọ lénìí ni mo ṣe tún sọ lẹ́ẹ̀kan sí pé kí ló ń fa ìjà láàrin Mùsùlùmí àti oníṣẹ̀ṣe? Ọ̀rọ̀ kan máa ń sábà fa ìjà láàrin Mùsùlùmí àti oníṣẹ̀ṣe. Kí n tó lọ sórí ọ̀rọ̀ ó ṣẹlẹ́gbẹ́ kò ṣẹlẹ́gbẹ́ tí à ń tí ń treat bọ̀, ọ̀rọ̀ náà dẹ̀ ni wípé tó bá máa wí, wọ́n á ní oníṣẹ̀ṣe, wọ́n á ní ẹlẹ́bọ ni wọ́n. Tó bá máa wí, wọ́n á ní oníṣẹ̀ṣe, wọ́n á ní olóòṣà ni wọ́n. Now, topic tí mo fẹ́ treat lénìí, ó answer gbogbo ọ̀rọ̀ yìí papọ̀. Mo dẹ̀ ní àwọn ìyá wa kan nínú ilé lénìí tó máa fìdí ẹ̀ múlẹ̀ fọ́pọ̀lọpọ̀ tó ń doubt pé ṣé lóòótọ́ lẹgbẹ́ wà bí kò sẹ́gbẹ́. Yàtọ̀ sí yẹn, èmi gangan máa sọ story àgbàlagbà kan nínú ẹ̀sìn nílẹ̀ Nàìjíríà tó dẹ̀ mọ̀ jákèjádò àgbáyé, tó jẹ́ pé ìrìn àjò wọn láyé ó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́. In fact, ìgbà tí bàbá yìí gan tó máa dá ìjọ tiẹ̀ sílẹ̀, bàbá yìí ní ẹgbẹ́ aládùúrà, torí pé ọjọ́ tá a bí bàbá yìí ló dìde rìn. Ìgbà tí bàbá yìí wà nínú oyún, ó máa ń sọ̀rọ̀ tí ìyá ẹ̀ máa ń gbọ́. Yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni màmá ẹ̀ rí tó fi mọ̀ wípé ọmọ lásán kọ́ lòun fẹ́ bí. So a máa dé gbogbo bẹ̀yẹn lénìí, torí pé téèyàn bá jẹ́ ẹlẹ́gbẹ́, ìgbà tí ìyá ẹ̀ bá ti wà nínú oyún ló ti máa rí àpẹẹrẹ. Ṣùgbọ́n àwọn ìyá kan wà, abiagba ni wọ́n, wọn kì í ṣe abiamọ, wọn kì í bìkítà. Bẹ́ẹ̀ làwọn bàbá kan wà, ìgbẹ̀yìn ló máa ń dun olóòkú àdá wọn. Ká tó débẹ̀, mo fẹ́ sáré ka àwọn topic méjì mẹ́ta, I mean àwọn comment méjì mẹ́ta táwọn èèyàn ń comment lórí program tí à ń ṣe bọ̀. Ẹnì kíní tí mo fẹ́ kà comment wọn òun ni ọmọ Ọbásanjọ́. Ọmọ Ọbásanjọ́ ní, "Where exactly do you belong, baba? Stop causing confusion." Nǹkan tí ọmọ Ọbásanjọ́ rí ti ẹ̀ nìyẹn. Now, ẹnì kejì ìyẹn ní, mo dẹ̀ dá ọmọ Ọbásanjọ́ lóhùn, mo ní I smile, mo smile, mo wá sọ fún wọn, mo ní, "Don't worry, in few moments you will understand." Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní Sarah Williams lórúkọ tiwọn. Wọ́n ní, "What is ìṣẹ̀ṣe? What is Yorùbá religion?" That means ó rú wọn lójú nígbà tí mo sọ wípé Yorùbá religion ó dúró lọ́tọ̀, ìṣẹ̀ṣe dúró lọ́tọ̀. Mo dẹ̀ jẹ́ kó yé wọn wípé kò síbi tẹ́ dé láyé tí ò sí ṣẹ̀ṣe. In fact, kí gbogbo ẹ̀sìn tó dé ilé ayé ní ìṣẹ̀ṣe ti wà. Ìṣẹ̀ṣe is just a way of life, it's not a religion. Ẹ̀sìn Yorùbá wà lọ́tọ̀, bí ẹ̀sìn àwọn Arab bó ṣe wà lọ́tọ̀, bí ẹ̀sìn àwọn Jew, àwọn Israelites, bí ẹ̀sìn wọn ṣe wà lọ́tọ̀ tó dá dúró, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹ̀sìn Yorùbá dá dúró. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Àwọn díẹ̀ tó dẹ̀ mọ̀, wọ́n ní ìjọ, ṣùgbọ́n Wọn ò gbé ìjọ yìí sáyé bí ọ̀pọ̀lọpọ̀ ṣe gbé sáyé. Ó dẹ̀ affect Yorùbá gan, ó affect ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo nílẹ̀ Yorùbá. So Sarah Williams ń béèrè, ó ní, "What is ìṣẹ̀ṣe? What is Yorùbá religion?" Then there is one other comment ká tó tẹ̀síwájú. Ṣọlá Abídèmí, wọ́n ní, "Àpótí ẹ̀rí, what is ìṣẹ̀ṣe and what is Yorùbá religion?" Now, ẹnìkan náà tún wá sọ̀rọ̀ bí yìí o, Adéníran Akọ́láwọlé Abíọ́dún, ọmọ ìbílẹ̀. Àwọn ní, "Good question. I also want to ask because I want to learn." Now, kì í wá ṣèmi nìkan ni mo máa take in on this lecture. Màá máa dé ọ̀dọ̀ àwọn tó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú àwọn ìrìn àjò ilé ẹ̀kọ̀ọ̀kan. Then mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Mo ti sọ fún yín wípé ní tèmi o, ẹ̀wọ̀n pẹ́ ẹlòmíì wà, ó náà ọmọ èṣù lòun wọ̀n mú sí. Ẹlòmíì wà, ó láàfáà lòun wọ̀n mú sí. Ẹlòmíì wà, ó ní pásítọ̀ lòun wọ̀n mú sí. Ẹlòmíì wà, ó ní wòlíì lòun wọ̀n mú sí. Ẹlòmíì wà, ó ní babaláwo wọ̀n mú sí. But èmi ń jẹ́wọ́ fún yín wípé lóòótọ́ a bí mi ní wòlíì, ṣùgbọ́n ẹlẹ́gbẹ́ ni mí. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹlẹ́gbẹ́, ó máa ní àwọn nǹkan tí wọ́n fúnra rẹ̀ máa ti rí tó máa fi mọ̀ wípé ẹlẹ́gbẹ́ ni ẹ́. Kò sí bó ṣe lè jẹ́ alágbára tó nílé ayé, kò sí bó ṣe lè ga tó nílé ayé, kò sí bó ṣe lè jẹ́ alágbára tó nílé ayé, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ẹlẹ́gbẹ́ ni ẹ́, àmì kan máa wà láàárín orí ẹ̀ dé ẹsẹ̀ tẹ́nikẹ́ni ò ní rí, ìwọ nìkan ló mọ̀ kó wà ńbẹ̀. Ìyá ẹ lè mọ̀, bàbá ẹ lè mọ̀, but á di mọ̀ sínú mọ̀ síkùn. Tó bá lọ́kọ, ọkọ ẹ á mọ̀. Tó bá níyàwó, ìyàwó ẹ lè mọ̀. Ṣùgbọ́n òun fúnra rẹ̀ gbọ́dọ̀ mọ̀. Tó o bá ti dé ìpele mímọ̀, o ò tí lè pèrè ẹlẹ́lẹ́gbẹ́. You are still learning. Ó dẹ̀ léwu tó bá jẹ́ lẹ́gbẹ́ tó o bá mọ̀, wàá kàn máa rí àwọn àpẹẹrẹ ni. Now, tá a bá ń sọ̀rọ̀ nípa òrìṣà, tá à ń sọ̀rọ̀ nípa Ifá, tá à ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, tá à ń sọ̀rọ̀ nípa àwọn babaláwo àǹkó, àwọn nǹkan kan wà tá a gbúdọ̀ mọ̀ ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú, tẹ́ kó gbogbo ẹ̀ pọ̀, tẹ́ wá fi ń bú Yorùbá, tẹ́lómi bá ti gbọ́ pé ah, àwọn ọmọ oníṣẹ̀ṣe ló wà ń bẹ̀ yẹn, ogun dé, eré lẹ́sẹ̀ wọn, wàhálà bẹ̀rẹ̀. Tẹ́lómi bá ti gbọ́ wípé ah, àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ̀ yẹn, ẹ̀sìn Yorùbá lọ́lọ́fẹ́ máa sìn ń bẹ̀ yẹn, tàbí pé ẹ̀sìn Yorùbá ni wọ́n ń sìn ń bẹ̀ yẹn, ah, ibẹ̀ lẹ ti máa rọ́mọ Yorùbá níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó dẹ̀ máa faraya, tó máa bara jẹ́, tó máa bẹ̀rẹ̀ sí ní tàka òṣì dànù wípé láyé káfàtà òun ò ní bá wọn débẹ̀. Torọ́ ti wò pé kí ni Yorùbá fẹ́ máa ṣe nínú ẹ̀sìn wọn bí ó ṣe pé wọ́n fẹ́ bọ̀rìṣà. Kò rí bẹ́ẹ̀ o. Àwọn tí wọ́n tún jẹ́ bí ìyá fún wa láàrin ìṣẹ́jú 5, torí pé ọ̀nà wọn jìn, orí ọ̀fẹ́ la rí láti gbà wọ́n lálejò léni. Wọ́n á bá wa sọ̀rọ̀ díẹ̀ tó bá ti tásìkò, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí àwọn nǹkan tí à ń bá bọ̀, foundation tá à ń build lọ́wọ́, mo fẹ́ jẹ́ kó yé wa ni mo ṣe sáré fẹ́ ka àwọn discoveries mi. Ṣe rí, ẹgbẹ́ pọ̀ gidi gan nínú ayé, ẹgbẹ́ oríṣiríṣi dẹ̀ ló wà. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lẹ́gbẹ́, ọ̀pọ̀lọpọ̀ wòlíì lẹ́gbẹ́ tọ́ ò mọ̀, àwọn míì mọ̀, wọn ò mọ̀ bó ṣe fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà, adájọ́, engineer, proprietor, proprietress, big big people láyé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ẹgbẹ́ wọn ló gbé wọn débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò mọ̀ torí pé àwọn òbí wọn, wọ́n ti san gbogbo gbèsè tí wọ́n jẹ kó tó dàgbà. Àwọn tẹ́gbẹ́ yẹn dà láàmú jù òun làwọn tí òbí wọn ò san nǹkan kan, táwọn náà kàn bẹ̀rẹ̀ sí ní fèsì ẹ̀ bẹ́ẹ̀, òbí wọn ò ṣàbíamọ débẹ̀. Now, bó ṣe wá nǹkan wá lágbára tó láyé, ó lè jẹ́ pé ẹ̀fọ́rí lásán ló máa máa ṣe ẹlòmíì, á dẹ̀ wá òògùn ẹ̀tì. Ó dijọ́ tó bá discover wípé a àṣẹlẹ́gbẹ́ lòun, tó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe, ìjọ náà lọkùnrin máa bẹ̀rẹ̀ sí ní balẹ̀. Ìyá Oǹdó Adésínà, mú kí n yẹ káàbọ̀. Now, a ní àwọn kan ẹgbẹ́ àmútọ̀run wá, a ní àwọn kan ẹgbẹ́ àdáyébá, a ní àwọn kan tó jẹ́ wípé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí àmútọ̀runwá àti àdáyébá yìí kí n tó go far. Ṣe rí àmútọ̀runwá yìí, Wọ́n bímọ bẹ́ẹ̀ ni. Àwọn làwọn ọmọ tí wọ́n bí níjọ́ kan tó dẹ̀ ń sọ̀rọ̀ níjọ́ tó bí wọn. Àwọn làwọn ọmọ tí wọ́n bí tí wọ́n dẹ̀ dìde tó ń rìn láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 tàbí láàrin oṣù kan. Àwọn míì wà, wọn ò ní rìn fọ́dún 3. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ni o. Àwọn àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ nìyẹn tó jẹ́ pé ó fojú hàn. Ọ̀pọ̀lọpọ̀ àmì ẹgbẹ́ ni ò fojú hàn o. Àwọn míì wà, akálòlò ni wọ́n. Àwọn míì wà, akálòlò ni wọ́n. Ṣẹ́rí tó bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ yìí, ẹgbẹ́ á máa fa eré, ẹgbẹ́ á máa fa àdánwò fún èèyàn. A nírógun àdánwò tó bá dẹ̀ fẹ́ yọjú, Elédùmarè á bá wa ṣe. Tá bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́, ẹgbẹ́ á tún máa fa ibi, ẹgbẹ́ ń fa ogun, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ń fa àṣeyọrí. Bẹ́gbẹ́ ṣe ń fa àṣeyọrí, bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ ń fúnyàn ní ìbùkún àti ọlá àtọlà. Bọ̀ torí pé Yorùbá stuff ni ọ̀rọ̀ ẹgbẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn wọ́n ti tẹrí ẹ̀ bá, wọn ò fẹ́ gbọ́, wọ́n rí wọn bíi àṣìtánì. Àgàgàgà tó bá tẹ̀ tó wá gbọ́ pé àwọn kan jẹ́ ìran èṣù, wàhálà dé. Kò wá rí bẹ́ẹ̀. Ẹja ṣàlàyé fúnra wa káyé ba lè rójú la ṣe jókòó sí yìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé ẹgbẹ́ nìkan ṣo ni wọ́n ní o, tí wọn ò ní òòṣà. A sì ń bọ̀rọ̀ bọ̀ níbi ìyàtọ̀ tó wà láàrin ẹ̀sìn Yorùbá. Yorùbá ní ẹ̀sìn bí àwọn Àràbù ṣe ní ẹ̀sìn, bí àwọn Jerusalem bí wọ́n ṣe ní ẹ̀sìn tí wọ́n bí Christianity. Bẹ́ẹ̀ náà ló fi jẹ́ wípé ìran Yorùbá bí ẹgbẹ́ onímọ̀lẹ̀. Kò wá síbi tí ọmọ Yorùbá gbé ẹgbẹ́ ìmọ́lẹ̀ yìí dé. Bó bá gbé wọnú ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe yẹn á di ńlá. Tó bá gbé wọnú Islam, Islam yẹn á di ńlá. Tó bá gbé wọnú Christianity, Christianity yẹn á di ńlá. Tó bá dá dúró tí ò gbé lọ síbi kankan, tó ń dá sin Ọlọ́run ẹ̀, ẹ̀sìn ẹ̀ á di ńlá, àfàwọn tí ò bá dára wọn mọ̀. Ẹ wá gbọ́ dáadáa. Ṣé mọ̀ pé to worship is different from to render a service? Ẹ gbọ́ mi dáadáa. Ṣe rí, láti sin Ọlọ́run, láti sìn, láti farasin, ó yàtọ̀ sí láti bọ Ọlọ́run. Láti máa bọ ọ̀gá ẹ ó yàtọ̀ sí láti máa sin ọ̀gá ẹ. O lè sin ọ̀gá ẹ, ṣùgbọ́n o ò lè bọ ọ̀gá ẹ. O lè sin òrìṣà, but àwọn ènìyàn gbàgbọ́ pé àwọn ń bọ òrìṣà. Mi ò dẹ̀ ní fẹ́ bring the argument lórí that, but Ọlọ́run nìkan ṣo òun ni a mọ̀ ní òòṣà àjọbọ tí gbogbo ayé ń pè ní olóòkú àjọbọ. Ọ̀pọ̀lọpọ̀ ń sin, wọ́n ń ṣe ojúṣe wọn fún òrìṣà tí wọ́n bá nílé. Ìyẹn ò sọ wọ́n di ẹlẹ́sìn o. Ẹ̀sìn ó dá dúró. Nínú ẹ̀sìn lẹ ti máa gbọ́ wípé ìjọba yìí à ń lọ ṣe ọ̀sẹ̀, ìjọba yìí à ń lọ ṣàdúrà ní church, ìjọba yìí à ń lọ gbé ìgbàgbọ́ wa wò nípa kíkọ́ nípa Elédùmarè, nípa kíkọ́ nípa bí ọmọ ṣe ń bọ̀wọ̀ fún bàbá, fún ìyá, fún òbí ẹ̀, nípa kíkọ́ nípa bí ọmọ ṣe ń múra. Tẹ bá rí ẹni tó ní ẹ̀sìn, ẹ máa mọ̀ ìmúra ẹ̀ lásán á ti sọ fún yín pé ẹlẹ́sìn lélẹ́yìí. Tẹ bá rẹni tí ò ní ẹ̀sìn, ẹ máa mọ̀, àìdá Muslim ni o, àìdá oníṣẹ̀ṣe ni o tó jẹ́ ti Yorùbá, àìdá mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì, ìdírẹ́sì wọn ó gbọ́dọ̀ fi wọ́n wọ̀n. Ìwọ tí o bá tí dírẹ́sì appearance ẹ lásán ò bá ti fi hàn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn kan pàtó, má pèrè ẹlẹ́lẹ́sìn, ò ń bẹ̀sìn jẹ́, ò ń bẹ̀sìn jẹ́. Mo dẹ̀ ń sọ fún wa pé táwọn ọmọ mi wáyé bá ti bá wa sọ̀rọ̀ tán, ẹnikẹ́ni tó bá fẹ́ mọ̀ wọ́n tàbí àwọn tí a ti gbà lálejò tẹ́lẹ̀, a ní WhatsApp group fún àwọn tó jẹ́ onímọ̀ nípa ìmọ́lẹ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá. A ní WhatsApp group, but group yẹn wọn kì í join ẹ̀ lọ́fẹ̀ẹ́ o. Wọn kì í join group yẹn lọ́fẹ̀ẹ́. It's not free. Mo ní ọ̀pọ̀lọpọ̀ group tó jẹ́ free, but group eléyìí nípa àwọn ẹlẹ́gbẹ́ ọ̀run àgbáyé, àwọn ẹlẹ́sìn ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, kò kí ń ṣe free. Salvation can be free even in the church, but service in the church is not free o. Ẹ dáwọ́ rẹ, ẹ dáwọ́ tàn kálẹ̀ yín rere, Ẹ dáwó ìkọ́lé, ẹ dá ìdá mẹ́wàá, àìmọye ọrẹ àtinúdénú, ẹ ra òróró olive oil, ẹ ra goya oil, ẹ ra handkerchief, ẹ ra Bible ni o. Bible is not free o. Tó bá dé ọjà tó ní, "I am a Christian, I'm just a new convert, I'm a born again, give me the Bible," tó bá mú Bible tó kí mọ́lẹ̀ tó ń lọ, wọ́n á lagi mọ́ orí ẹ̀. So salvation may be free. Ìgbàlà sínú ẹ̀sìn, àìdá sínú ẹ̀sìn ìmọ́lẹ̀ ti Yorùbá, Islam or Christianity, ó lè jẹ́, ṣùgbọ́n wọ́n á wàásù fún ẹni ọ̀fẹ́ ní wàásù, wàá dẹ̀ gbọ́ à ọ̀fẹ́ náà ni ó ló fẹ́ gbà. Ṣùgbọ́n service tó wà níbẹ̀, iṣẹ́ ìránṣẹ́ tó wà níbẹ̀, kò kí ń ṣe ọ̀fẹ́. Ẹni tó bá ti ń béèrè ọ̀fẹ́ nínú ẹ̀sìn, ó fẹ́ sọ ẹ̀sìn yẹn de lórí burúkú ni. O lè travel now lọ sí ìlú kan kó sọ pé, "Yes, ọba ìlú yín ni mo wá rí díàfọ́, ẹ gbọ́dọ̀ béèrè owó mọ́tò lọ́wọ́ mi." Wọ́n á béèrè pé ṣọ́ba ìlú yẹn gangan ló bá wọn sanwó ọ́fíìsì. So ẹ má jẹ́ àdá pọ̀, àṣìtánì máa ń tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. Now, à ń gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ló wà láyé. In fact, à ń gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ òrìṣà ló wà láyé. Àwọn wọ̀nyí kì í ṣe ẹ̀sìn. Ẹ̀sìn dá dúró. Mo ti sọ fún wa, ẹni tó bá fẹ́ ṣe ẹ̀sìn á ní ilé ìjọsìn níbi tó ti lọ ń sìn. Ẹ̀rí pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò lọ chọ́ọ̀chì mọ́, ọ̀pọ̀lọpọ̀ ní mọ́ṣáláṣí gan sùn, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ sì ń lọ chọ́ọ̀chì, ọ̀pọ̀lọpọ̀ sì ń lọ mọ́ṣáláṣí. But láàárín ọ̀pọ̀lọpọ̀ tó dédé dájókòó yẹn, tẹ́ bá ní kílé tó lọ church, á ní kò sí, á ló kàn sú mi ni. Kì í ṣe pé ẹlòmíà ní ọmọ èṣù ni ẹ, ọmọ àṣìtánì, kò fẹ́ lọ sí mọ́ṣáláṣí, kò kírun, kò no. Ẹlòmíì wà tó jẹ́ pé ẹgbẹ́ ń dà láàmú. Tíyàn bá dẹ̀ jẹ́ lẹ́gbẹ́ tó bá confam, tó bá jókòó láàárín yín báyìí, gbogbo àṣírí yín pátápátá ló máa máa wò. Ó lè má sọ fún yín o. Gbogbo bí tẹ́ ẹ kù sí, gbogbo bí tẹ́ ẹ weak sí, gbogbo ẹ̀ pátá ló máa rí. But ó lè má sọ, torí tó bá sọ fún yín, ẹ̀ ní ìgbàgbọ́, ẹ lè bú, ẹ lè ṣe oríṣiríṣi nǹkan fún. Therefore, a kàn máa wò yín ní àìmọye tó wà mọ́ṣáláṣí tó jẹ́ kó lo ìjáàbù, tó jẹ́ pé ó ju gbogbo àwọn tó dìjọ́ jókòó lọ, bọ̀ kò ní sọ̀rọ̀. A máa bá wọn kírun náà, a máa gbàdúrà, àdúrà dẹ̀ máa gbà. Mo tiẹ̀, èmi tiẹ̀ mọ àwọn àfáà kan tó jẹ́ wípé tó bá rí ọmọ onímọ̀lẹ̀ báyìí, tó bá ti rí wọn dà mọ̀ wọn, tó bá ti fẹ́ ṣàdúrà, wọn á ní jókòó síbẹ̀ yẹn, ṣáà jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ó wà bẹ́ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n fi wọ́n ṣe ìyàwó ni, wọ́n dẹ̀ há wọn torí wọ́n mọ ìtumọ̀ ẹ̀dá tí wọ́n jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi tí ẹ mọ̀ nípa ìyá kan, mi ò fẹ́ dárúkọ ìlú náà. A máa ń pè ìyá yẹn ní ìyá orókùúta. Ìgbà tó kú, ó lajúlẹ̀ báyìí ni, wọn ò fọwọ́, wọ́n fọwọ́ wọ́ gbogbo ojú ẹ̀, wọn ojú yẹn òdì, ó ń wò wọ́n báyìí ni. Ó dẹ̀ ní bó ṣe sín, ó ní bó ṣe lọ. Mo túmọ̀ tí ìyá kan tó yẹ pé agbọmọlà ní, ewé àti egbò ló ń tà. Tẹ́ bá dé ṣọ́ọ̀bù ẹ̀, arẹmọlẹ́kún níṣẹ́ tó ń ṣe. Ọ̀rọ̀ là ń bá bọ̀ nípa Yorùbá. Ẹ yé kó gbogbo Yorùbá pọ̀, ẹ yé kó gbogbo ẹ̀ pọ̀. Ẹlòmíì alágbo ni, kò mọ̀ nípa òòṣà, kò mọ̀ nípa ajé, kò mọ̀ nípa ẹgbẹ́, ṣùgbọ́n ó ń tàgbó, ó ń ta àgúnmu. Ẹ ti kó wọn pọ̀, ẹ ti pè àwọn náà ní babaláwo, ẹ ti sọ wọn náà di ìyá alájé. Ọ̀tọ̀ọ̀tọ̀ dẹni. But the major priority tèmi ń build jù, tèmi dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí, òun ni àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́ tí wọn ò mọ̀. Mo mọ̀ ìyá yìí, mo gbọ́ story ìyá yìí, mo ò fẹ́ dárúkọ ìlú yẹn nísìnyí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá dénú WhatsApp group wa la máa sọ, a lè sọ gbogbo ẹ̀ síta ń bí. Ìyá yìí máa ń fi ewé ẹ̀ gba ọmọ là. Ìyá yìí máa ń fi ewé ẹ̀ rẹ àwọn èèyàn lẹ́kún. Ìgbà tó wá tó àsìkò tí ìyá yìí fẹ́ tí ọmọ kan wá, ọmọ kan, wọ́n ní ìyá ọmọ yẹn ṣẹ̀ wọ́n nílùú pé àwọn àgbààgbà ní pé àfi káwọn pa ọmọ yẹn. Ah, ọba gbọ́ ọmọ yìí dọ́dọ̀, bọ́ ṣe lọ́kì, bọ́ ṣe gbé ọmọ yìí nìyẹn. Ẹnìkan bá ní, ẹ wo bí tẹ́ bá ti lè gbé ọmọ yìí dọ́dọ̀ ìyá tó wà lọ́ọ̀kan yẹn ní ṣọ́ọ̀bù báyìí níbi báyìí, ẹ ṣoríire. Ìyá yẹn á gba ọmọ yìí lọ́wọ́ wọn, wọn ò tí ì jẹ́. Mo máa ń sọ fún yín pé ọ̀tọ̀ ní bíbọ̀, ọ̀tọ̀ ní rírẹ́. Tó bá ní ẹ dábọ̀, wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́ jẹ ni. Tó bá ní ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́ rẹ̀, wọn ò fẹ́ kẹ́ ẹ rẹ́ ni, wọ́n fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda ẹ ní nípò àwọn àgbà, ní yàrá àwọn àgbà. Ìyẹn máa yé àwọn àgbà. Tó bá ní ẹ dákun, wọ́n fẹ́ kẹ́ ẹ dáwọ́ kíkun ẹ ní, wọ́n fẹ́ kẹ́ ẹ kún bí ẹran. Ó dẹ̀ ní odù tí wọ́n máa ń gbé kalẹ̀ tó ń sọ gbólóhùn yìí, kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu lásán. Ìyẹn máa yé àwọn àgbàlagbà. Now, ìgbà tí màmá yìí ṣe gbogbo tó fẹ́ yìí tán, ọba àwọn tó mú ọmọ yìí tó fẹ́ fi dá ìyá ẹ̀ lóró, tó fẹ́ fi pààyẹ́ ẹ̀ lẹ́kún, wọ́n jáde sí ìyá yẹn. Wọ́n ní má tú ọmọ yìí sílẹ̀. Ìyá yẹn lòun máa tú ọmọ yìí sílẹ̀.
Wọ́n ní tó bá tó ọmọ yìí sílẹ̀, ṣe rántí péjọ kan bọ̀ tó máa wọlẹ̀? Ó lóun mọ̀ kóun máa kú. Oníṣẹ́ yìí náà ní kú ní gbogbo àdá máa fáyé sílẹ̀ tá máa kú. Njọ́ tí èèyàn bá ti kú ní Jésù ẹ̀ ti dé. Ayé máa parẹ́, ayé máa parẹ́. Njọ́ tí èèyàn bá ti kú láyé ẹ̀ parẹ́. Ṣùpá yóò ní parẹ́ yẹn, má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́. Torí bí èèyàn dàgbà tó dàgbò tó dògbò tó fọ̀pá tilẹ̀ títí, kò sí iye Quran tó mọ̀, kò sí iye Bíbélì tó mọ̀, kò sí ewé àtegbò tó mọ̀, bó òkú wàá wọlẹ̀. But ọjọ́ ọlọ́jọ́, ìgbà onígbà, ọlọ́tọ̀ lọ́jọ́ ọlọ́jọ́, ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọjọ́ ọlọ́jọ́, ìgbà onígbà, ẹ̀mí àti ẹ̀ àwọn ò ní bá wọn lò. Láì fọ̀rọ̀gùn, màmá ẹni tó bá jẹ́ pé tí pé òun máa wọlẹ̀, ẹ máa ní òun lára nínú sáré, ó dà òun ò dẹ̀ ní wọlẹ̀. Njọ́ tí ìyá yìí máa kú, kò sọ fẹ́ anybody, but ó pe àwọn ọmọ ẹ̀, ó dẹ̀ sọ fún wọn pé ẹ wá o, tẹ bá ti gbọ́ pé òun kú, ẹ má ẹ̀ ń bá mu òun o, ẹ má dẹ̀ lọ rí òun mọ́lẹ̀ o, ẹ ṣáà gbóhùn síwájú ilé kẹ́ ẹ dẹ̀ máa lùlù. Ẹ pé àwọn onílù lágbájá báyìí, ẹ pé àwọn onílù lágbájá báyìí, kọ́ wá lùlù fún mi fún iye wákàtí báyìí ní kọ́ lùlù yẹn o. Nǹkan tó bá ti wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn ní kẹ́ tó sọ bóyá ẹ máa lọ sinmi àbẹ́ sinmi o. Àwọn ọmọ làwọn gbọ́, wọn tọ́jú ẹ̀ sọ́wọ́ sí. That's why tó o bá lágbà láyìíká, máa súnmọ́ wọn, má jẹ́ kẹ́sìn lé ẹ lọ́dọ̀ wọn, má tanra ẹ jẹ. Kò sí ìlú tẹ́ ẹ dé tí ò sí ṣẹ̀ṣe. Ọ̀tọ̀ ní ṣẹ̀ṣe, ọ̀tọ̀ lẹ̀sìn. Ẹ̀sìn Yorùbá lẹ gbé pamọ́, ìṣẹ̀ṣe lẹ̀ ń pọ́nlé. Àsìkò lélẹ́yìí kẹ́ ẹ gbé ẹ̀sìn Yorùbá jáde. Kí lẹ̀sìn Yorùbá? Ẹ̀sìn ìmọ́lẹ̀ ni. Yorùbá ní Bíbélì tí wọ́n tó pè ní Odù Mímọ́. Yorùbá níjọ tí wọ́n tó pè níjọ Ọ̀rúnmìlà. Kí ló dé tá à ń rí Yorùbá mọ́lẹ̀? Ó tó gẹ́, ẹja sòótọ́ fáyé, ẹja ṣe rere. Láì fàsìkò ṣòfò, ìyá ìkú ńjọ́ kan, ńjọ́ tó kú ẹ, àwọn ọmọ ẹ ní màmá sọ báyìí báyìí, wọ́n ṣe múra fún bó ṣe ní kọ́ múra fún nìyẹn, kẹ́nẹ́wẹ́ní funfun. Ọba pa àwọn nílùú ìdè làwọn nílùú ní àwọn ti rí màmá, màmá ti dọ́dọ̀ àwọn lọ. Àwọn nílùú bá bẹ̀rẹ̀ ìlú níwájú ọba onímájẹ̀mú. Ẹ̀yin èèyàn mi, màmá yìí jó wọnú òfurufú ni o. Ó jó tó dẹ̀ fi rá, ó jóra lójú wọn, kò wọlẹ̀. Èlíjà nìkan kọ́ ni ò wọlẹ̀ o. Èlíjà nìkan kọ́ ni ò wọlẹ̀. Àìrìn jìnnà láìra bókí ọ̀kẹ́rẹ́. Tó bá rìn débi tó yẹ kó rìn dé, wàá bá nǹkan mi pàdé. Tí n bá fẹnu mi sọ ọ̀rọ̀ kan ló jẹ́ kí n gbé màmá yìí wá o láti ọ̀nà tó jìn lọ ti wá. Kí dẹ̀ ló jẹ́ kí n gbé wọn wá fún yín? Mo fẹ́ kó jẹ́ ni wọn lẹ ti máa gbọ́ ni. Wọ́n tó o bá gbọ́ rí, mo fẹ́ kó jẹ́ ni wọn. Ǹjẹ́ wọ́n ti gbọ́ rí pé ó ṣeé ṣe tó wá sọ pé èèyàn ẹlẹ́gbẹ́ kó dẹ̀ ṣe márèèjì nínú ẹ̀mí, ó ṣe márèèjì lójú oorun, kó dẹ̀ jí sáyé, kó dẹ̀ báṣọ márèèjì, kó dẹ̀ tún rí aṣọ, kó tún rórùka wedding, kó tún rí lọ́wọ́? Ǹjẹ́ wọ́n ti rírú ẹ̀ rí? So gbogbo ìrìn àjò ẹ̀mí, gbogbo àlákọ́làlákàlà, gbogbo ayé inú ẹ̀mí, ìrìn àjò ẹ̀mí, gbogbo ẹ̀kọ́ ní tèṣù, gbogbo ẹ̀kọ́ ní tàṣítánì, gbogbo ẹ̀kọ́ ní òkùnkùn. Even ìrìn àjò èṣù gan, ó tún ní ìmọ́lẹ̀ nínú lápá kan, toró lójú òòṣà tẹ máa dé tàbó níbi tẹ máa dé tẹ ọ̀nà tọpọ́ léṣù, òjíṣẹ́ kan lòun náà. Bọ̀ síbi yẹn kọ́ ló ń fẹ́ bọ̀rọ̀ lọ yẹn. Tó bá dọ̀dọ̀ àwọn màmá wọn máa sọ. Now, láì fọ̀rọ̀gùn, màmá yẹn jó lọ ni o. Mi ò fẹ́ dárúkọ bàbá yìí, àwọn tó wà nú ẹ̀mí tọ́lẹ̀ ń tẹ̀lé mi á ti yé wọn. Bàbá kan wà sẹ́ ànígbà tí ìyá ẹ̀ wà nínú oyún ẹ̀, bàbá yìí máa ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ìgbà tí ìyá ẹ̀ bí tán, ìjọ́ tí ìyá ẹ̀ bí ló dìde rìn. Bàbá yìí dẹ̀ níjọ tiẹ̀ náà, ó nílé ìjọsìn tiẹ̀ náà, bọ̀ kò pé ní ṣọ́ọ̀ṣì o. Àwọn ọ̀mọ̀wé ayé, àwọn ọlọ́làjú lọ́dẹ lọ́pẹ́ ní ṣọ́ọ̀ṣì fún o. Ẹgbẹ́ aládùúrà ni bàbá lòun dá kalẹ̀. Ẹ̀mí títí bàbá, ẹgbẹ́ tóun gbé wá sọ̀run látòdì ọ̀run wá sáyé, ẹgbẹ́ onímọ̀lẹ̀ tóun, ìmọ́lẹ̀ tóun mú wá, ó máa fi ń ṣàdúrà fáwọn èèyàn ni. Àdúrà ló máa ń ṣe káàkiri. Ẹlẹ́gbẹ́ ńlá ni. Wọ́n pè pé kó wá sí ìlú òyìnbó, kó wá ṣèwòsàn fún ìlú òyìnbó. Ó lóun ò ní wá. Etí òkun ló lọ. Ó dé tí òkun tó dàbí ọgbọ́n. Ibi tó òyìnbó wà, òyìnbó gbádùn lọ́hùn. Ó pẹ̀lú nǹkan tó òyìnbó fi wá sí Nàìjíríà láyé ìgbà tiẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn gùn, kó máa yé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń gbọ́ mi. So ìwọ tó ń gbọ́ mi, you must discover yourself. Tá à ń pariwo yìí, ó ṣe kókó. Ẹ jẹ́ ń sọ ẹyọ kan àbí méjì sí i, màá gbé wọ́n mi wọlé sí i. Nínú ilé, tó o bá mọ̀ tó mọ ọmọ tó bí, problem ni. Ọ̀pọ̀lọpọ̀ olú ọmọ tó máa gbé ògo ẹbí ga, tó máa jẹ́ kọ́kàn bàbá balẹ̀, tó máa jẹ́ kọ́ ọkàn ìyá balẹ̀, onímọ̀lẹ̀ ni o, ìmọ́lẹ̀ ni. But wọn ò mọ̀. Tí wọ́n bá pé ní ìmọ́lẹ̀, ẹlẹ́gbẹ́ ni mò ń sọ. Ìmí wà bàbá ni, bàbá mi wà bàbá ẹlẹ́gbẹ́ ni. Àwọn ẹlẹ́gbẹ́, ẹ̀yin ò tí gbọ́ nípa àwọn ẹlẹ́gbẹ́ onídìkudì, ọmọ máa dì ní. Àwọn ló máa ń sábà gbọ́ ohùn tẹ́yìn èèyàn ò gbọ́ ń bí. Wọ́n ń sábà báyàn ṣeré. Ẹ lè sábà máa rí wọn ní gbogbo patí. Kẹ máa forí dólẹ̀, kẹ máa sòkè dilẹ̀ níbì kan, á wà ń bí á máa wò yín ni. Àwọn máa ń dì ní.
Gbogbo ẹni tó bá ń dinú dẹ̀kọ́ nínú wọn ò dá o. Àwọn kan wà tínú wọn dá, wọn kàn fẹ́ wàhálà ni. Wọ́n máa ń gbóhùn, wọ́n ń gbọ́ tẹyẹ, wọ́n ń gbọ́ tomi, wọ́n ń gbọ́ ti Yemọja, wọ́n ń gbọ́ ti Dùmàrè, wọ́n ń gbọ́ tí mọ́tò bá dún tí ò ṣe yẹ kó dún, wọ́n mọ̀ pé mọ́tò yẹn fẹ́ l'accident, wọ́n mọjọ́, wọ́n máa rí lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn onímọ̀lẹ̀ kan wà bẹ́ẹ̀ bọ̀, wọn ò ń fẹ́ ariwo. Irú wọn bẹ́ẹ̀ yẹn, tó bá wà nínú ilé, táwọn ọmọ wọn bá jẹ́ ọmọ onífàájì tàbí táwọn ọmọ wọn bá jẹ́ ọmọ aláriwo, ẹ̀ rí wípé wọ́n máa máa kanra máwọn ọmọ yẹn pé ẹ pa rédíò yẹn, ẹ sílò rédíò yẹn, ẹ pa tẹlifíṣàn yẹn, ariwo yín ti pọ̀ jù. Ó lè fi wọ́n sílẹ̀ ń pálọ̀ kó lọ tirẹ̀ mọ́ yàrá. Ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ọmọ akọ̀mọdé. Tó bá ti rí pé ròun pọ̀ níbi tó wà, ó máa kú òun bẹ́ẹ̀, ó máa fi wọ́n sílẹ̀. Ó máa ń fẹ́ dá wà. Onímọ̀lẹ̀ ni. Ẹ má pè léṣù, ẹ má pè ní àṣìtánì, ẹ má sọ lókùúta, ẹ má sọ di èèyàn burúkú. Tí nǹkan ò bá yé wa, ẹ jẹ́ ká máa wádìí ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ o, ṣùgbọ́n mo lálejò lénìí. Ẹgbẹ́ ẹlòmíì, ẹgbẹ́ aláríyá ni. Àwọn ọmọ, àwọn olú ọmọ kan wà bẹ́ẹ̀, onímọ̀lẹ̀, wọ́n like party gan, kọ́ ṣà máa kọ́ máa jó ni. Wọ́n á tún tó bá dé ṣọ́ọ̀ṣì gan, wọ́n á kọrin. Bọ́jú dé mọ́ṣáláṣí wọn, ẹ máa ijó ni májẹ̀mú mi o, ẹ̀ sáà jẹ́ ń jó. Ẹ́ tó bá ti rí lù báyìí, ó parí gbogbo tó ń ṣe wọ́n tán. Tó bá sick tẹ́lẹ̀, sickness yẹn gbọ́dọ̀ lọ. Ṣé o ti dára ẹ mọ̀? Ṣé o ti mọ ibi tó belong sí? So tó bá mọ ibi tó belong sí, wàá lè fi mọ irú èèyàn tó máa máa bá rìn. O ò ní di onísọlẹ́nu níwájú gbogbo èèyàn. Ìrìn àjò ẹ̀ á lè máa nítumọ̀, wàá lè lákòójọ láyé. Àwọn màmá yìí jẹ́ kó yé wa ń gbà kan pé ẹlòmíín wà tó bá jẹ́ lẹ́gbẹ́ tí ò bá mọ̀, tí ò dẹ̀ ṣe tó yẹ kó ṣe, owó á dédé máa wọ́n lọ́wọ́ ẹ̀ ni. Gbogbo ibi tó bá dé báyìí, wàhálà máa máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni, àfi tó bá lọ ṣe. Ó ti kàn yín mà. So now, mi ò fẹ́ kó jẹ́ pé mi ni màá máa sọ gbogbo ẹ̀. Ọ̀rọ̀ méjì péré ni mo kàn fẹ́ bí wọ́n, torí pé láìpẹ́ láì jìnnà, I think second week in December, yeah, a fẹ́ ṣe ìpàdé kan, ìpàdé gbogbo ẹlẹ́gbẹ́ onímọ̀lẹ̀ ni. Christian ni mí, you are welcome. Àfáà ni mí, you are welcome. Sójà ni mí, you are welcome. Navy ni mí, you are welcome. Engineer ni mí, you are welcome. Mechanic ni mí, you are welcome. Ọmọ babaláwo ni mí, you are welcome. Olóòṣà ni mí, you are welcome. Ọmọ Jésù ni mí, à ń dárúkọ Jésù. Tọ́rọ́ ní àwọn kan wà tó bá ti gbọ́ pé orúkọ Jésù báyìí, wọ́n máa wó lulẹ̀ ní wọ́n á kú. Kò ń ṣọ̀dọ̀ tiwa, a máa bá yín welcome Jésù. Àwọn welcome Jésù. Ọmọ ànábì mọ́mọ́ ni mí sọ, àwọn welcome ànábì mọ́mọ́, òjíṣẹ́ ńlá. A nídìí ká máa bára wa jà. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa bá lọ́wọ́ àwọn òbí wa, òun là ń dúpẹ́ kó má bàjẹ́. Kí ló wá ń fa ìjà? Kí ló ń fa ìjà ẹ̀sìn? Ẹ̀sìn tiwa ló dáa jù, ẹ̀sìn tí wọ́n yẹn ò dáa. Wọ́n forí balẹ̀ fóòkúta níbì kan, wọ́n pẹran fẹ́ṣù níbì kan. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo kínní pátápátá ló níbi tó bìlọ́ǹgì sí, gbogbo ẹ̀ ló níbi tó padà ti jápọ̀. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn tí Yorùbá máa ń sọ, ó nítumọ̀. Ìwà ẹ ló máa kù ẹ́ kù nínú sàárè, ìwà ẹ ló máa kù ẹ́ kù tó bá kú láyé, ìwà ẹ sọ́mọlàkejì ẹ òun ló máa kù ẹ́ kù nígbà tó bá kù wà tí Elédùmarè tó dá ẹ wá sáyé. Kó o fi gbogbo ilé ayé kówó jọ, kó o fi gbogbo ilé ayé kó ọrọ̀ jọ, kó o fi gbogbo ayé jẹ́ olóríire, ṣùgbọ́n tó o bá ti sọ ìwà nù, o ti sọ ìgbẹ̀yìn nù. Mo máa ń sọ, mo máa ń tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹlòmíín padà bọ̀ wá di ewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́, padà bọ̀ wá di àgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀, padà bọ̀ wá di alámùlẹ́bàá ògiri. Ẹlòmíín padà bọ̀ wá di lékelèké aláṣọ funfun, ẹlòmíín padà bọ̀ wá di ìmọ́lẹ̀ ńlá, ẹlòmíín padà bọ̀ wá di kẹ́tẹ́kẹ́tẹ́ Elédùmarè, ẹlòmíín padà bọ̀ wá di ẹṣin, ẹlòmíín padà bọ̀ wá di àgbáǹréré, ẹlòmíín padà bọ̀ wá di kìnìún, ẹlòmíín padà bọ̀ wá farahàn bí áńgẹ́lì. Àdìtúláyé, inú ayé ni ọ̀run wà, inú ayé ni ọgbà Édẹ́nì wà, ṣùgbọ́n Ọlọ́run fi ara pamọ́ fún àwa ènìyàn torí pé a jẹ́ alárèéfín lọ́pọ̀lọpọ̀. Anything tá bá ti bẹ̀rẹ̀ sí ní rí i pé ó wà láyìíká wa, a máa ń fẹ́ rí fín. Láì fi àsìkò ṣòfò, àwọn màmá ti wà níkàlẹ̀, wọ́n á dárúkọ wọn fún wa, wọ́n á dẹ̀ sọ irú èèyàn tí wọ́n jẹ́ àti ipò tí wọ́n wà. Ẹ káàbọ̀ wá. Àwọn èèyàn wa fẹ́ mọ̀ yín jákèjádò àgbáyé, wọ́n fẹ́ mọ orúkọ yín.
Orúkọ mi ni Ìrókò Ìyá òòṣà.
Ǹjẹ́ lè bá wa pè sókè díẹ̀ sí ma?
Mo ní ìrókò.
Ìrókò.
Ìyá òòṣà.
Ìyá òòṣà.
Èrèlú Ajé.
Èrèlú Ajé. You are highly welcome, ma.
Yes, sir.
Àwọn nǹkan méjì mẹ́ta kan ló ń ṣẹlẹ̀ káàkiri tó ń mú ìjà ẹ̀sìn, tó ń mú ọ̀rọ̀ kọ́ máa káwọn èèyàn máa búra wọn. Òun ló fà á tí a fi pè yín, torí pé nǹkan tí ò yé àwọn ènìyàn ó pọ̀ ju nǹkan tó yé ọ̀pọ̀lọpọ̀ lọ. A dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá wa, ẹ̀yin tẹ́ ẹ ti wà ń bẹ̀, a fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan méjì mẹ́ta náà. Ẹlẹ́ẹ̀kínní òun ni pé àwọn èèyàn kan sọ pé kò sí nǹkan tó ń jẹ́ òòṣà, kò sí nǹkan tó ń jẹ́ ẹgbẹ́, kò sí nǹkan tó ń jẹ́ alárágbó. Ǹjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ díẹ̀, ìyá wa? Ó gbà kẹ́ ẹ tún jókòó jókòó.
Bẹ́ẹ̀ ni, ọgbà kéèyàn tó jókòó jókòó. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ òòṣà.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ní pé òòṣà kíní kan kíní kan, pé òòṣà ò lágbára, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ẹ̀sìn òòṣà, kò sí nǹkan. So ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe rí sí.
Òòṣà wà.
Òòṣà wà.
Òòṣà wà.
Ǹjẹ́ lè sọ òòṣà méjì mẹ́ta tó wà àti irú iṣẹ́ tí wọ́n ń ṣe, àbí ṣé wọ́n ti ṣiṣẹ́ sẹ́yìn, wọn ò lè ṣiṣẹ́ mọ́ ni, àbí wọ́n ṣì ń ṣiṣẹ́?
Kábíyèsí o.
Kábíyèsí Elédùmarè.
Kábíyèsí Elédùmarè. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn tó ń kí wa. Mo kí ọ̀gá mi náà. Mo kí ọ̀gá mi Ìyáàfin Ààrẹ ọba ọbabìnrin Ajétókẹ́ Oyèkán.
Ok, wọ́n ní ṣẹ̀jọ́ màṣẹ lè bá wa gbóhùn sókè díẹ̀ sí mà.
Bóun mi ṣe rí nìyẹn.
Ẹ má bínú mà.
Mo ní mo kí ọ̀gá mi.
Ok, better.
Ajétókẹ́ ọba ọbabìnrin, ọba obìnrin Ajétókẹ́ Oyèkán, àwọn ni ọ̀gá mi.
Màmá Ajé tó kẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ láwọn ò mọ̀ wọ́n. Ǹjẹ́ àwọn kọ́ ni wọ́n lọ kí òrìṣà ajé ní London gbà kan tán ní ajé mo pè ẹ́ ó wá jẹ́ mi? Màmá yẹn gangan nìyẹn, àwọn lọ̀gá yín tó fi ṣẹ́ lé yín lọ́wọ́. Kábíyèsí Elédùmarè.
Ọ̀gá mi ni, mo lọ́gàá púpọ̀.
Ẹ lọ́gàá tó pọ̀.
Ọ̀gá mi, mo bá òòṣà lé ni. Òòṣà, mo jogún bá òòṣà lé, mo bá òòṣà lé ni. Nídìílé méjèèjì, àti ìdílé bàbá àti ìdílé.
Kì í ṣe pé ẹ kàn gbọ́ pé àwọn ìṣòṣà ń bẹ̀, èmi náà fẹ́ lọ darapọ̀ mọ́ wọn, jẹ́ kí n lọ join wọn.
No, mo bá òòṣà lé ni, mo tún wà lọ wá ìmọ̀ kún mọ̀ níta fi kún. Olóòṣà ni mí.
Ẹ fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ lójú ayé.
Dáadáa fún gbogbo ayé, àti ìdílé bàbá o, àti ìdílé ìyá o, olórìṣà ni mí. Tó bá wù yín, màá tún gba yín débẹ̀. Ibi tá à ń sọ rèé, ibi tí mo ti ṣẹ̀ wá rèé o, olórìṣà ni mí.
Òòṣà wà.
Ah!
Ǹjẹ́ lè sọ, ẹ má bínú máa o, àwọn Kìrìsìtẹ́nì máa ń kọrin kan, wọ́n á ní gbé e jáde, ìgbàgbọ́ ìgbékọ̀rọ̀, ìgbàgbọ́ ẹ̀ jáde. Ǹjẹ́ ẹ lè sọ ẹyọ kan àbí méjì? Mo mọ̀ pé kì í fẹ́ sọ̀rọ̀ bọ̀tẹ́jọ, torí Ọlọ́run, ẹ má wo tèmi kékeré tí mo wá bá yín, ẹ wo tọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà tó ní pé ń àwọn láti mọ nǹkan sí nípa ilẹ̀ Yorùbá. Màá fẹ́ kẹ́ ǹjẹ́ lè sọ méjì àbí mẹ́ta nípa àwọn òòṣà wọ̀nyí tó wà àti irú iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣé wọ́n sì ń ṣiṣẹ́ àbí wọn ò ṣiṣẹ́ mọ́?
Ah! Gbogbo òòṣà ló wà, òòṣà pọ̀.
Àwọn kan tiẹ̀ ní 200, àwọn kan ní 401.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Tá bá gbàrà, tá bá ṣàdúrà, tá bá ti bọ gbogbo àwọn òòṣà tá ti pè wọ́n, tá ti kì wọ́n lórúkọ tó ń jẹ́, a wà ní igbarúmọlẹ̀ àjìkọ̀tún, igbarúmọlẹ̀ àjìkòsì.
Igba rúmọlẹ̀.
Àjìkọ̀tún.
Àjìkọ̀tún.
Igbarúmọlẹ̀ àjìkòsì.
Igba rúmọlẹ̀ àjìkòsì, kí ló ń jẹ́? Ǹjẹ́ lè ṣàlàyé ẹ̀ fún àwa tí a ò mọ̀ túmọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀?
Nǹkan tó pọ̀ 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 tó yẹ pé a lè ka orúkọ ẹ̀ tán, òun la ṣe máa ń sọ wípé igbarúmọlẹ̀ àjìkọ̀tún o, àṣebá yín o, igbarúmọlẹ̀ àjìkòsì o, àṣebá gbogbo yín o, àwa ò dáṣe o, àlàṣe o, àdáṣe ní ìhùnmọ́ o, ìbà ò gbọ́dọ̀, a wà fi kún bẹ́ẹ̀ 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 lọ. Òòṣà pọ̀.
So ó túmọ̀ sí wípé àwọn rúmọlẹ̀ yẹn wọ́n pọ̀.
Lóríṣiríṣi, wọ́n pọ̀, wọ́n pọ̀ lóríṣiríṣi. Àwọn tó wá ṣiṣẹ́ tó yẹ pé wọ́n ṣiṣẹ́ takuntakun tí a lè gbàgbé wọn. Ah, àwọn ara wọn ní Èṣù.
Èṣù ò ṣe é gbàgbé.
Number one nínú gbogbo.
Kábíyèsí Ọlọ́run.
Ògún.
Ògún lákàyé, ọ̀ṣìmọlẹ̀.
Ọbalúayé wà bẹ́ẹ̀.
Ọbalúayé.
Ọbàtálá wà ń bẹ̀. Àwọn òòṣà pọ̀.
Ó dáa, mummy wa. Ǹjẹ́ ó tiẹ̀ da àwọn mo like àwọn orúkọ tí ẹ dá yẹn. Tá bá sọ nípa, ká kọ́kọ́ sọ ní ká tẹ̀ tó lọ sọ́dọ̀ Èṣù, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Ọbalúayé. Irú iṣẹ́ wo ló ń ṣe? So àwọn tó bá jẹ́ ìran ẹ̀ tí wọ́n ti gbàgbé lé, tí wọn ò tiẹ̀ mọ̀ pé ọ̀run ẹ̀ làwọn, bóyá wọ́n lè máa pera wọn jí, wọ́n lè máa sọ jí díẹ̀díẹ̀.
Èmi mọ̀rọ̀ sọ, ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀rọ̀ sọ.
Èmi mọ̀rọ̀ sọ, but Ọbalúayé òòṣà ńlá ni, òòṣà ńlá lòun náà. Àwọn Ègùn wọn máa ń pè ní Sàpátá.
Wọ́n ní Ègún máa ń pè ní Sàpáta.
Sàpátá Àzànwá náà.
Kábíyèsí Elédùmarè. That means àwọn òòṣà yẹn wọ́n tún extend dé ìlú Ègùn, débi wípé Ègùn tún ní orúkọ títí wọn tó ń pè é.
Ah, ah. Tá a máa fi ń pè.
Allahu Akbar. Ok.
Sàpátá, náà má jàrí jà ẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣe rí tó bá kó ìgbóná wọ̀lú yìí sìn, kò sí nǹkan tí ò lè dá lára o.
Tó bá kó ìgbóná wọ̀lú.
Ìgbóná wọ̀lú yìí, oríṣiríṣi àìsàn ni ó kó wọ̀ bí o.
Anybody asáré.
Ọlọ́run má jàrí jà ẹ̀.
Àmín, àṣẹ.
Àsáré kàbàkàbà.
So ẹ má bínú, wọ́n ní wọn kì í pè ní ṣọ̀pọ̀nà, àwọn kan ní wáríwárí. Ṣó tún yàtọ̀ sí wáríwárùn yìí tó ń pè ní ṣọ̀pọ̀nà yẹn, tọ́wọ́ pé òun ló wà nídìí ìgbóná?
Ọwọ́ lọ̀gá ẹ̀.
Ọbalúayé lọ̀gá ẹ̀. Kábíyèsí Ọlọ́run.
Ejò ni ní ọ̀dọ̀ wa. Gbogbo àwọn òòṣà yẹn, most of it, ejò la máa ń pè, but àwọn ejò yẹn ní orúkọ kọ̀ọ̀kan tá a máa ń pè wọ́n.
Tá a bá fẹ́ sọ nípa Ọbàtálá ńkọ́, ǹjẹ́ ẹ lè sọ nǹkan méjì àbí mẹ́ta?
Ẹ ọba táṣà, ọba takuntakun lóde òjì, bàbá arúgbó, bàbá àgbàlagbà làwọn.
Bàbá arúgbó ni.
Bàbá mi, bàbá arúgbó ni.
Bóyá òun ló máa ń yọ sáwọn ẹlòmíì tán ní bàbá arúgbó kan á wọ white, irun gbogbo irun orí àfunfun tán láwọn rí lójú àlá, ó ń darí àwọn káwọn má jẹ báyìí, má jẹ báyìí, má ṣe báyìí.
Bàbá arúgbó, bàbá nù re ni, bàbá ọlọ́mọ púpọ̀.
Allahu Akbar.
Bàbá yẹn, bàbá tó dẹ̀ ní wúrà àti fàdákà lọ́wọ́ ni, ó ní lọ́wọ́ rẹpẹtẹ. Òun ló bí ajé.
Ọbàtálá ló bí ajé.
Òun ló bí ajé. Òun ló bí ajé. Tí ó bá lọ yẹ nǹkan wò, tó bá ní kó lọ bọ́ ẹ̀rọ, ló máa padà já sí fún ẹ. Ìdùnnú ló máa padà já sí fún ẹ tó bá wà. Ẹlòmíì ó máa wà lórí odò fàì, ẹlòmíì wọ́n máa lọ yẹ nǹkan wò, tó máa ní nǹkan báyìí ni wọ́n lọ bọ́ lágbájá o, kó lè kọ́nà lè ṣí, kọ́nà lè là fún ẹ. Ẹlòmíì, oríṣiríṣi a lè sọ nípa àwọn òòṣà yìí tán, mi ò mọ̀ sọ but.
Ok. Now finally, ǹjẹ́ lè sọ díẹ̀ fún wa tó bá sọ pé èèyàn ẹlẹ́gbẹ́?
Ẹgbẹ́ wà o.
Ẹgbẹ́ wà.
Ah, 100%.
Ẹgbẹ́ wà 100%.
Ẹgbẹ́, ọlọ́mọdé àríjẹ ẹgbẹ́.
Àmín, àṣẹ.
Ọlọ́mọdé àríjẹ ẹgbẹ́.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹgbẹ́ wà, oríṣiríṣi nǹkan dẹ̀ ni ẹgbẹ́ máa ṣe tó máa fi mọ̀ pé ìwọ o, ọmọ ẹlẹ́gbẹ́ ni ẹ́.
Oríṣiríṣi nǹkan lẹgbẹ́ máa ń ṣe téèyàn á fi mọ̀ pé ẹlẹ́gbẹ́ lòun.
Tó bá tó bá kọ etí kún sí, tó bá jẹ́yàn kan tó jọ́mọ ẹlẹ́gbẹ́ táwọn òbí ẹ̀ ò bá ti bẹ́ẹ̀ ṣe ètùtù yẹn láti lẹ̀, ó máa hard fún yàn láti mọ̀, nítorí bó ló mọ̀ pé olóòótọ́ wà, báwo ló ṣe fẹ́ rìn? Báíbù náà fi kọ́ ẹ àbí Kúránì náà fi kọ́ ẹ? Èèyàn kan gbogbo ayé ni ẹ̀sìn mẹ́ta ló wà, but méjì méjì kan ṣíwájú tó ti fi bò wá lójú wípé eléyìí ló dájú, àwọn ní báíbù àti Kùránì. Ọmọ ti fi ẹ̀yin náà, ọmọ tẹ bí tó yẹ pé báíbù lẹ fi tọ́ láti kékeré dàgbà, ẹ wá sí mọ́ bí ẹ travel, nǹkan wá ń yà lẹ́nu, báwo ló ṣe fẹ́ gbégbá, báwo ló ṣe fẹ́ ṣe láti ibẹ̀? Owó tó ti kún upstairs, ó bẹ̀rẹ̀ sí ń jò débi pé upstairs gan lọ sí. A ti rí.
Ṣé pé owó lè kún upstairs tó èèyàn bá jẹ́ lẹ́gbẹ́ tí wọn ò bá ṣe tó yẹ kó ṣe, kí everything dẹ̀ kanlẹ̀?
Gbogbo ẹ̀ ló máa tán, ò ní mọ bó ṣe máa tán.
Kábíyèsí Elédùmarè.
Àwọn máa jẹ́ díẹ̀díẹ̀ ni, àwọn ajó ni má farahàn ni.
Àwọn níná tó ń jóni tí ò farahàn ni.
Wọn ní farahàn ẹ̀.
Ah, Elédùmarè jọ̀ọ́ ṣàánú mi o.
Díẹ̀díẹ̀. Àti treat customer rí tó yẹ kó ṣe wedding lójú ọ̀run. Ó dẹ̀ jí sáyé, ó bá gbogbo wedding gown lára ẹ̀, ó wà láyé báyìí ń sìn.
Ẹni yẹn ṣì wà láyé?
Dáadáa báyìí.
Ẹ̀yin gangan fojú ara yín rí, kì í ṣe pé bóyá wọ́n sọ pé ní decades ago ló wá sáyé àbí ló.
Ó ti ṣẹlẹ̀, Rí dáadáa tó yẹ pé ẹgbẹ́ wọ́n lè ṣe wedding pẹ̀lú ẹ̀.
Wọ́n ṣe wedding pẹ̀lú ẹ̀ nínú ẹgbẹ́ lójú àlá.
Lójú àlá tó dẹ̀.
Ìgbà tó dẹ̀ jí sáyé,
Tó dẹ̀ wedding gown lára ẹ̀.
Aṣọ tí ò wọ̀ tẹ́lẹ̀ Àti ring.
ring. Àti ring tó fi ṣe wedding. So kò sára tẹgbẹ́ ò lè dá. Wọ́n bá fẹ́ dá hàn ẹ́ pé kó lè mọ̀ pé yes.
Àwọn wà sẹ́ẹ̀.
Ṣe èèyàn wà tó jẹ́ pé ó ń jáde, ó ń lọ, ó ń travel, ó ń lọ, ó ń travel.
Yes ma.
Ó ń travel, ó máa ń lọ, ó máa ń travel out, ó máa ń owó wà lọ́wọ́ ẹ̀, ó báwó lé ní àwọn ìdílé olówó ló ti jáde. But ìgbà tí ẹgbẹ́ treat fuck up ẹ̀, machine ló máa ń dá machine dúró ni.
Ó padà lẹ́ni tó ń dá machine dúró kó tó lè jáde ńlé.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ọba, nǹkan mà lọ́rọ̀ ẹgbẹ́ yìí o.
Sáàdì àwọn àgbàlagbà wọn ní tọmọdé bá sáàjọ ọgbà, ọgbà máa ń gbà.
Gbà tó sáàdì àwọn àgbà, wọ́n bá dá sọ̀rọ̀ ẹ̀.
Wọ́n bá dá sọ̀rọ̀ ẹ̀. Báyìí ló ṣe máa tà, báyìí ló ṣe máa rìn, báyìí ló ṣe máa ṣe. Wọ́n ní wọn ò kọ́ wa, wọn ò sọ bẹ́ẹ̀ fún wa. Church náà fi kọ́ wa láti ilẹ̀.
Káwọn ṣáà máa gbà àwẹ̀ àtàdúrà ni.
Ká máa gbàwẹ̀ àtàdúrà ni. Nígbà tó ń dẹrù ẹgbẹ́ fún tán, ó tún ṣe wedding.
Ó ṣe wedding míì.
Ẹ tún wedding yẹn ṣe, kó lè rí ọkọ. Ṣe ti gbọ́ pé èèyàn ní 35 years tí ọkùnrin ò toast ẹ̀ rí?
Ọkùnrin kankan ò wojú ẹ̀.
Kó ọ̀tẹ̀ díẹ̀ ló lágbájá mọ́ lọ́ọ̀fẹ́, ó dẹ̀ ti ní 35 years, ó dẹ̀ ní kíní owó wà lọ́wọ́ ẹ̀, kò ṣe pé kò sí, gbogbo ẹ̀ wá padà lọ nígbà tí wọ́n ṣe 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 tí kò padà sọ́dọ̀ wọn. Gbogbo nǹkan tó ní ló padà tà.
Lórí ọ̀rọ̀ ẹgbẹ́ dé yìí náà dẹ̀.
Lórí ọ̀rọ̀ ẹgbẹ́ dé yìí náà ni. Gbàgbé ẹgbẹ́ wà tó fọ́. Ó bá treat fuck up ẹ̀, ó bá treat fuck up ẹ̀ tó fi ara ẹ̀ lẹ̀ tó treat fuck up ẹ̀, wàá máa béèrè.
Ẹni ò ní like ara ẹ̀ mọ́.
Kò ní ó máa hate, ó máa ní ṣáyé tó ń wá rè.
Kábíyèsí Elédùmarè.
A ti treat ẹ̀ dáadáa.
So tí ẹni tó bá jẹ́ ẹlẹ́gbẹ́ bá wá sọ́dọ̀ yín báyìí.
Irú ẹni ẹ̀ bẹ́ẹ̀, a padà ṣiṣẹ́ fún un padà. Èyí tó jẹ́ mímì omi, tó jẹ́ èyí tó fẹ́ lọ wẹ̀ lódò, àwọn nǹkan kéékèèké tó yẹ máa ṣe, ó ṣe gbogbo ẹ̀, ó padà rí rẹ̀. Àwọn ẹni tó bá ṣe business tẹ́lẹ̀, tí wọ́n bá pè wọ́n gan, wọn ò kì í gbé, fúnra wọn náà máa pè. Ẹ ló mo ti wá nọ́mbà ẹ ti sí, mi ò rí mo.
Ló wá ń pè.
Èèyàn kan ni mo pè é sí ló wá fún mi nọ́mbà ẹ, mo wá ní kí n pè ẹ́, báwo ni wàá bá mo nídìí iṣẹ́ báyìí báyìí, wá lọ bá mi get ẹ̀.
Láwọn tóun ti ń pè tẹ́lẹ̀ tí wọn ò gbé call ẹ̀.
Ó ti ta léta gbogbo ẹ̀ tó ti ń gbé lọ́dọ̀ rẹ̀, tí ń gbé lọ́dọ̀ rẹ̀, ó lè wà virgin, kò bá ọkùnrin 35 years.
Àkàmàrà.
Ẹ̀ń ta ṣe tán ló ṣẹ̀ṣẹ̀ wá, ó di ẹrù, ṣe gbogbo ẹ̀, ṣe wedding nínú igbó. Nǹkan bẹ́ẹ̀, nǹkan wà nínú ayé. Inú ayé yìí láyé wà, inú ayé láyé wà.
Inú ayé láyé wà.
Inú ayé yìí náà láyé ṣe.
Kábíyèsí Elédùmarè, ọba mi ọ̀run ìbà.
Inú ayé láyé wà. Tí ẹgbẹ́ bá fẹ́ treat ẹ̀, wọ́n máa treat ẹ̀, inú ẹ̀ á dùn. Ká má sọ kejì. Sọ ẹni tó bá ní pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti gbàǹdì rẹ̀.
Kò rápẹrẹ rí ni.
Mọ ìgbàǹdì.
Tó bá rápẹrẹ rí á mọ̀.
Ìbà ohun tó tó fún
Kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ẹ̀yin èèyàn mi. Òun wa ká jẹran pẹ́ lẹ́nu, òun fa ọ̀nà fún òun ni ò jẹ́ ẹ tún ní ọ̀gá.
Ẹlẹ́gbẹ́dé, mo tún ní ọ̀gá ńbẹ̀. Alára gbó, kábíyèsí alára gbó lọ̀gá mi. Èmi ń kọ́ ìmọ̀ kò máa gbọ́n lèmi ń kọ́, mi ò gágọ̀. Mo ṣe wà yìí, tó bá tún rí ọ̀gá mi, màá tún lọ kọ́ṣẹ́ lábẹ́. Mo ṣe wà, mo ìwà lẹ́nu iṣẹ́ mo kíkọ́, mo yìí ń kọ́ṣẹ́ lọ́wọ́.
Pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún yín, ẹ tún ṣe ń kọ́ṣẹ́ lọ́wọ́.
Kọ́ṣẹ́ lọ́wọ́.
Tẹ bá tún lẹ́nu tó tún good, tẹ mọ̀ pé yes, ẹni jẹ́ ní.
Ewé àtegbò wà lọ́wọ́ ẹ̀. Màá tún wólẹ̀ fún un.
Ẹ tún lọ kọ́.
Máa tẹríba fágbàlagbà.
Ìyẹn túmọ̀ sí pé èèyàn kì í sọ pé nǹkan tóun ní tòun ní gbogbo òun lòun ní gbogbo ayé.
Rárá o, rárá o. Rárá o, bí mo ṣe tún wà yìí náà, ọmọ alágbára ni mí síbẹ̀ náà, mo yìí ń wá agbára fi ká agbára. Bàbá tó bí bàbá mi wá kò kú báyìí ta sí kò ní ó rì.
Kí lẹ̀ pé sà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yá àwọn èèyàn, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ẹ bá Bàbá tó bí daddy tí yín gan, that means your grandpa.
Bàbá tó bí bàbá tèmi.
Òkúta sí.
Ẹ̀yin èèyàn, ẹ tún máa gbọ́, ṣe tún gbọ́ tuntun báyìí.
Ìrókò la máa ń pè, òkúta sí.
Orúkọ wọn lẹ̀ ń jẹ́ yẹn. Ah, ẹ jẹ́ n fara yíyà díẹ̀ sí. Ah, ẹ má bínú dájú.
Ìrókò ló ń jẹ́.
Wow.
Iṣẹ́ wà tá a bá ṣe fún yín sí ọjọ́ tí inú bá bí gọ́, ẹ kàn bínú, ẹ wọlé.
Kábíyèsí Elédùmarè, iṣẹ́ tún débẹ̀.
Iṣẹ́ mi, ewé àtegbò.
Táwọn àgbà àtijọ́ máa ń lò tọ́dẹ̀ fún àwọn kọ̀ọ̀kan láìsí ẹ̀.
Tínú bá tí wọ́n bí wọn Tínú bá ti bí wọn jù, wọ́n máa ń wọlé ni.
Lẹ́ni tó bá ti níṣẹ́ yẹn lára.
Tó bá ti níṣẹ́ yẹn lára.
Ah.
Tíṣẹ́ yẹn bá wà lára yín sìn, ẹ kàn ṣe test wò.
Kì í ṣe test.
Ẹ bá fara ti bíbà, tẹ sọ nǹkan tẹ máa sọ, ẹ máa lọ yí sínú compound lọ́wọ́.
Allahu Akbar.
Tẹ bá wá dùbúlẹ̀ sílẹ̀, tẹ bá pé.
Màmá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn èèyàn ń gbọ́, wọ́n lè pè mí pé àwọn fẹ́ rí yín o. Ṣé tọ́ bá láwọn fẹ́ proof ẹ̀, ṣé máa dá wọn ẹ dá wọn lóhùn báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ wà tó jẹ́ wípé tẹ́ntẹ́ bá rí pé ọkàn ẹ̀ pé ọkàn ẹ̀ mọ́.
Ọkàn ẹ mọ́ ni o, kì í ṣe pé a kàn máa gbéṣẹ́ kalẹ̀ fún yàn. Torí ọ̀pọ̀lọpọ̀ ló máa lọ fi iṣẹ́ jalè, wọ́n máa lọ fi jalè, ẹ sọ bẹ́ẹ̀.
Lọ fi dán nǹkan mi wò. Kọ́ máa lọ máa fi wọnú báǹkì.
Ah, wọ́n lọ fi jalè ni o.
Tọ́lọ́pàá bá mú wọn wá ní alápájá ló fún wọn.
Ibi ò sí.
I see, I see, I see.
But iṣẹ́ wà, iṣẹ́ tẹ bá fi wọ lóògì sọ̀wọ́ yẹn.
Ó wà.
Ẹ bá dùbúlẹ̀ sí wípé ìrora ń gbatẹ́gùn, tẹ bá lọ rò, tẹ pé ọkọ̀ yẹn.
Ipa.
Ẹ wọlé ni.
Ẹ jẹ́ bá ń tún sọ ọ̀rọ̀ tẹ́ máa ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ bí ẹni pé ẹ̀rẹ́rìn kì í máa ṣe ọ̀rọ̀ eré. Àwọn èèyàn máa wà lórí ìlà.
Ẹ wọlé ni o.
Àwọn iṣẹ́ wà tó jẹ́ pé téèyàn bá ti jẹ́ tán tó bá lọ ṣeré.
Láyé tí o kì í ṣe ayé àtijọ́, àwọn kan tí bàbá wa lò ń gbà yẹn ṣì wà. Ó sì wà 100%. Tí wọ́n lò ń gbà yẹn, ó sì wà.
So àwọn tó ń sọ pé kò sí kinní, wọ́n kàn mọ̀ mọ̀ ṣe kà ní, àbí kí la máa, àbí iye wọn ni ò sí bẹ́ẹ̀ ni.
Tó bá tó bá rìn débẹ̀, ò ní Tó bá rìn bẹ́ẹ̀ pé èèyàn ò kí wọlé yẹn, tó bá mọ̀ pé rice jíjẹ ti sú ẹ, fẹ́mi lówó, máa gbowó lọ́wọ́ ẹ̀, a máa ṣe fún ẹ.
Kò ní mọ̀.
Kò lè ó bá jẹ́ pọ́kùnrin náà, ọjọ́ 9 ni, tó bá jẹ́ obìnrin, ọjọ́ 7. Tí rice jíjẹ bá ti sú yàn kan, kó wá.
Tí jollof rice ti ṣàwámà bá ti sú.
Máa gbé kámẹ́rà, gbé rédíò ẹ̀, gbé everything, gbé ẹ̀rọ àgbáyé wá.
Àwọn èèyàn kan wà tó ń para lọ́wọ́ o mama, tó yẹ pé tó bá sọ, tó bá rí kinní, wọ́n lè ní pé àpótí ẹ̀rí afẹ́ rí ìyá yẹn o, àwọn rédíò.
Àní Wọlé àbí?
Ọ̀rọ̀ yóò ṣeré o. Pé òun fẹ́ wọlé, òun fẹ́ wò bóyá òun.
Tó bá wọlé, kò ní jáde mọ́ o.
Ah, ìyẹn lágbára o.
Wọ́n tó máa wọlé final.
Tó bá ti pe kinní yẹn, tó bá ti pe kinní yẹn.
Tó bá ti lè wọlé, kò jáde mọ́ o. Kò sí àṣẹ tó máa fi jáde o, ṣùgbọ́n tó bá ti wọlé.
Ẹ̀, òun ló fẹ́ jẹ́jà, òun ló fẹ́ mọ̀, òun ló fẹ́ lọ bá àwọn ará òun gbé díẹ̀.
Ó wọlé finally ni.
But tó lógiri náà wà, tẹ bá rí pé ẹni yẹn kì í ṣolè, tó jẹ́ ọmọlúwàbí, tó jẹ́ wípé wọ́n ń bínú ẹ̀.
Jalè ṣèbí láyé tà ẹ̀, wọ́n fi jalè.
Wọ́n fi jalè.
Wọ́n máa fi jalè.
But àwọn èèyàn kan wà tó jẹ́ wípé
Agbára wà ó, wà ó, èmi sì ń Èmi sì ń kọ́ ẹ̀kọ́ mi ṣe.
Wẹ́, ẹ jẹ́ ká ti bẹ̀ yẹn ná, ẹ jẹ́ ká ti bẹ̀ yẹn ná.
Tí n bá tún rí ẹ̀kọ́ pé à wá sáàbù mi ọdún 1, ọdún 2, ọdún 3, kó fi gbàgbára, màá tún lọ gbà sí.
Ẹ̀ tún lọ nìyẹn.
Kí ló ṣe mí? Kí ni mo ṣe tí mi ní wá ìmọ̀ pọ̀ mọ́?
Ìtẹ́sọ tó ti ẹ̀yà mí lẹ́nu díẹ̀, ẹni pé ìmọ̀ wà débi pé àwọn àgbàlagbà, irú bàbá tẹ̀ pé ní ìrókò yẹn, ẹni pé wọ́n gbé sáré pé ìgbà tó ṣe tán tó fẹ́ lọlé, ńṣe lọ pé gbólóhùn tó dẹ̀ wọlé.
Ó wọlé, òun nìkan kọ́ ló wọlé.
Débi pé
Ó wọlé pẹ̀lú best wife ke ìyàwó kékeré.
Ìyàwó tó trust jù.
Kò ṣe Trust ẹ̀, kò yẹ kó trust ẹ̀.
Ó tún mú dání lọ. Ẹni best wife.
Ẹni tó ẹ mọ̀, àwọn àgbàlagbà tó bá dàgbà dáadáa, wọ́n tún máa ń padà fẹ́ ọmọdé. Wọ́n máa ń fi ìyàwó dọ̀rẹ́ ni. Ó lè jọ ọmọ ọ̀rẹ́ wọn tó ṣe ń gba wájú ẹ̀ nígbà tó lọ ọdẹ, tó ń lọ, tó ń bọ̀, á ní wo aláì.
Mo mà like ọmọ ẹ̀ yìí.
Ọmọ yìí ìjà fi dọ̀rẹ́. Á dẹ̀ fi dọ̀rẹ́. Wọ́n á dẹ̀ máa
Ìgbà tí bàbá ń lọ, ó tún mú nǹkan ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn, agbàlejò ilé ni o.
Odò yẹn wà dé níbi tí bàbá yẹn wọlé sí, ó wà dé ní.
Ibẹ̀ wà dé ní.
Torí ẹ̀ náà fi máa ń pa wá ní ìrókò. Ibi tó wọlé sí, pákó ẹnu ẹ̀ tó fi gúnlẹ̀, ó di ìrókò.
Pákó yẹn ò tẹ̀lé wọn lọ, pákó yẹn padà dígí ìrókò sáyé.
Ìrókò ló jẹ́ padà di igi ìrókò. Ìrókò ló ń jẹ́ kó tó kú, pákó yẹn tún padà di igi ìrókò.
Kábíyèsí Elédùmarè.
So nǹkan bẹ́ẹ̀ o, inú ayé yìí láyé wà.
Ẹ máa gbọ́ ìjìnlẹ̀. Ọ̀run gan ọ̀run gan ò jìn, ayé ò mọ̀nà débẹ̀ ni, àwọn tó mọ̀ ló mọ̀. Kábíyèsí Elédùmarè.
Nǹkan wà o, ewé wà, egbò dẹ̀ wà. Ẹni tó bá fẹ́ confirm, tó fẹ́ dẹ̀jà, kó sí problem.
Ẹni tó bá fẹ́ rí confam, kò sí problem.
Sí problem, àyè wà.
Ṣé ń gbọ́ bí màmá ṣe ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́? Kí lẹ́ni nǹkan náà, bàbá wa Mósè, ah, wíkì wọ́n ti ń jẹ́rìí sí wọ́n sọ ti bàbá ẹ̀yin lẹ pé bẹ́ẹ̀ o. Ẹ̀sìn Yorùbá, mo kí Ọ̀rúnmìlà ní Elédùmarè rán sí ìran Yorùbá. Ẹ tẹ bá dé ìpàdé tá a fẹ́ ṣe, tẹ bá dé ìpàdé tá a fẹ́ ṣe, ọ̀sẹ̀ 2 péré náà ló kù. Gbogbo ẹni tó wish láti join wa fún ìpàdé yẹn, mo ti sọ nọ́mbà tẹ máa pè, the only studio number tá à ń lò òun náà nìyẹn. Then tẹ bá pẹ́ fẹ́ darapọ̀ mọ́ WhatsApp láti máa pàdé àwọn onímọ̀ lọ́nà kan àbí mi tí ò ń ṣe oní sàkámàjẹ o, tí ò ń ṣe oní wàyó o, tó fi tara tọkàn gbàfẹ́lẹ́dùmarè nínú ìwà pẹ̀lẹ́ àti ká ṣe ìsìn ìmọ́lẹ̀ tàbí wá látòdì ọ̀run wá tí ò sádàlù, àwọn tó gbà á nítòótọ́, tó dẹ̀ dúró tì í, tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, tí wọn ò dẹ̀ wá ìjà ẹ̀sìn, tó ò wá ìjà ti mùsùlùmí kan ní ò dá ní ìṣẹ̀ṣe kan ló ṣe kinní kan ní pásítọ̀ kan tó yẹ pé títí wọn nìkan lọ jẹ́jẹ́ wọn ló ń lọ. Tó fẹ́ join WhatsApp group yẹn, ó kéré jù 10,000 ní. WhatsApp group oní 50,000 wà, wọn ò pọ̀ ń bẹ̀ yẹn. Ìwọ tó bá ti lówó ẹ̀, o ò lè join. WhatsApp group ọ̀fẹ́ náà wà, bọ̀ WhatsApp group kan wà. Bíbélì kan sọ̀rọ̀ kan bì kan náà, ó ní ẹ̀yin wọ̀nyí la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ti ọ̀run. Kì í ṣe gbogbo èèyàn ní Jésù sọ̀rọ̀ yẹn fún. Ó sọ fáwọn Andérù, Pétérù àti Jákọ́bù. Bọ̀tí mẹ́kọ́ là ń bọ̀rọ̀ lọ.
Wọ́n jẹ́ nígbà tán ní ẹ̀sìn kan dá, nǹkan ò dá. Ṣé Bíbélì náà ò tọ́ka sí wípé gbogbo ohun tí òun dá
Bíbélì ní dáradára ni.
Dáradára ni.
Bẹ́ẹ̀ ni.
So àwọn ìránṣẹ́ tí wọ́n rọ̀ wá látọ̀run, tí ìkan jẹ́ kan, ìkan jẹ́ kan, ìkan jẹ́ kan, dáradára ni gbogbo wọn.
Torí àwọn kan ń bínú sí ẹ pé kò sí nǹkan tó ń jẹ́ pé kọ́yé sọmọ pé kinní kan rọ̀ wá láti ibì kan.
Ó wà, ó wà, ó wà, ó wà. Gbogbo wọn ṣàyẹ̀, wọn ní ìyá, wọn ní bàbá.
Wọn ò ní ìyá, wọn ò ní bàbá.
Wọn kàn rọ̀ wá ni.
Sòtá bá ti rẹ́ni tó sọ pé ẹni tí ni ọ̀rọ̀ wá látọ̀run sí, ká béèrè pé kó fi ìyá ẹ àwọn tó bí wọn kọjá ká mọ ilé wọn.
Irú èṣù ní ìsìn, ta ni bàbá tó bí, ta ni ìyá ẹ̀?
Àwọn èèyàn kan tiẹ̀ bílí pé kò sí nǹkan tó ń jẹ́ èṣù, pé spirit burúkú kan ni tó ń rìn kiri.
Èṣù dẹ̀ wá ń ṣèkà.
Èṣù kì í ṣe kíni?
Kì í ṣèkà.
Èṣù kì í ṣèkà pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ nípa ẹ̀.
Èèyàn dáadáa ni.
Èèyàn dáadáa ni. Hey.
Dáadáa ni. Èèyàn dáadáa ni o. Èṣù kì í ṣèkà. Torí nǹkan tó bá gbà ó gbà tó bá sọ fún ló máa lọ ṣe fún ẹ.
Ǹbọ̀tà àwọn tó wá ń ran níṣẹ́ dé tòrútòrú ńkọ́?
Ẹ á lè sọ wípé èèyàn ò ní rányàn níṣẹ́ dé tòrótòró, torí tó bá lóò ṣògùn kà.
Àwọn tó máa lò á béèrè. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀kí ń sọ̀rọ̀.
Mi ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ló ń bọ̀ yìí o.
Rárá, èmi mọ̀rọ̀ sọ. Tó bá lóò ṣe kà mọ́, àwọn kan wà.
Àwọn ìka yẹn làwọn fẹ́.
Ìka yẹn làwọn fẹ́. Tó bá dẹ̀ lóògùn, tó ò lóògùn kà, tó kọ̀ jẹ́ nǹkan dáadáa nìkan wọ́n ṣe.
Ló ní.
O ò tí ì lóògùn, kò ì pé.
Kábíyèsí.
Ṣé láwọn bàbá wa tó máa dá sẹ̀ríà fún yàn, wọn déédéé dà. Àwọn màmí, àwọn náà rọ̀ wá ní tó tó fún un. Tí ò bá ṣe wọn ìyá, wọn ò ní dá sẹ̀ríà fún un. Tó bá ṣẹ̀, wọn á dá sẹ̀ríà fún un.
Kábíyèsí.
Tó bá ṣe àwọn màmí, wọn á dá sẹ̀ríà fún un. Àwọn ò wá ṣiṣẹ́ méjì nínú ayé yìí ju pé ìwọ ṣáà ti ṣe mistake kan, dá sẹ̀ríà fún un. Àwọn màmí
Nǹkan táwọn wà fún nìyẹn. Ọmọ tí ò bá ti lọ́gbọ́n, wọn á kọ́ lọ́gbọ́n.
gbọ́rọ̀, Ọ̀pọ̀lọpọ̀.
So
Wá ní oògùn dáadáa, tó ní oògùn bí àrọ̀ ni, tí ò bá tí lóògùn ká, oògùn ẹ̀ ò tí ì pè.
Ẹni tó bá lóun lóògùn dáadáa, ṣùgbọ́n tí ò ní oògùn kàlẹ́gbẹ̀ẹ́ kan, kò tí ì lóògùn.
Bí àrọ̀ ni. Wàá ní dáadáa lọ́wọ́, wàá dẹ̀ tún ní kejì tó bá béèrè fún wa fún.
Torí ẹni tó fẹ́ fẹ́ jẹ́.
Torí ẹni tó fẹ́ jẹ́, òun fúnra rẹ̀ ló máa order fún. Breakfast ẹ̀ ni ó máa order fún, wàá dẹ̀ fún.
Wow.
Ṣùgbọ́n nínú ayé yìí, ní tòótọ́ àti òdodo, oore pé oore ló dáa jù, ó máa ṣe oore ló dáa jù. Ó tó wá ṣe oore yẹn débì kan, tán ọkàn bá wá ní ara o.
Ìkà ló kù.
Ìkà ló kù, wá dẹ̀ fún. Eléyìí nǹkan tó béèrè nìyẹn, wá fún. Ṣó ń ṣèkà.
Ẹ jẹ́ n sáré wo comment àwọn èèyàn méjì mẹ́ta yìí náà. Religion have demolished all. They failed to do much Research. They can't. Ta ló kọ̀rọ̀ yìí ná? Mr. Afọlá, mi ò rí message yín yẹn dáadáa. Bóyá kẹ́ pè mí sórí WhatsApp, bóyá kẹ́ ṣe voice note, so màá lè farabalẹ̀ understand the òyìnbó yín. My great father ascended to heaven with his things of native friend made from. Ẹnìkan náà sọ bí o, ẹnìkan náà kí lẹ́yìn bí o pé bàbá tòun náà, wọ́n ní bàbá tàwọn náà, pé àwọn bàbá tàwọn náà lọ ní. Ẹ jọ̀ọ́, máa wish láti mọ̀ yín dáadáa. Ẹwà Tómiládé Mẹkáyà, orúkọ tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n ní my great father ascended to heaven with just a string of native thread made from pure cotton. I am from Olúmọ Ọ̀tún. Ó tún ẹni tún sọ ó dà pé àwọn tó bá ní kinní gan-an, wọn kì í bẹ̀rù àti sọ location wọn. Bàbá yẹn sọ pé Ẹdó làwọn ti wá. Ẹnìkan náà sọ nǹkan bíi. Kí ló dé tí ìran Yorùbá mọ̀n ètò bàbá ètò? Yorùbá yẹn kò yé mi dáadáa, bàbá, ẹ má bínú. Bàbá ńlá wa ní Èṣù Ọláàlú. Ok, wọ́n kí yín lẹ́yìn ni. Ẹ jẹ́ ń wo tí n bá dẹ̀ ní pé kí n check hotspot kí ni kí n fi tán wifi second phone yẹn, iṣẹ́ ilé lọ́lọ́. Bàbá wa, ẹnìkan sọ pé bàbá wa Orímọládé ara wọn ni. Ẹnìkan náà sọ nǹkan kan bí.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin náà gbàgbọ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Pẹlẹgbẹ́ ńlá ni bàbá.
Bàbá.
Kábíyèsí, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹlẹ́gbọ́n ni wọ́n dẹ̀ mú wa látọ̀run ni.
Bọ́lájí Jayọ̀lá, wọ́n ní yes, ọlọ́mú, yes. Wow, that is great. Now, ẹ̀yin èèyàn, ibi tá a sọ̀rọ̀ dé yìí, ǹjẹ́ mọ̀ wípé ó ṣe kókó láti attend the program tá a fẹ́ ṣe? Màmá wa yìí máa wà ń bẹ̀, àwọn tó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n náà wọ́n máa wà ń bẹ̀. Aṣọ ìbòjú tó wà lójú Yorùbá, pé kẹlòmíì sin ẹrú kú, pé kẹlòmíì má kíran ẹlòmíì kó má jẹ́ èèyàn. Ẹ má jẹ́ kí n tàn yín, èèyàn lè wà nínú gbogbo àwọn nǹkan báyìí kó má mọ̀ o, á dẹ̀ máa sọ́fà. Ìjọ tó bá wá sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti ga, ìjọ yẹn náà kọ́ ló máa kọ̀ọ̀run o. Ìjọ tó bá sọ pé yẹ̀sọ̀ òun jí, bóyá òun pàdé irú àwọn ìyá yìí sìn, àbó òun pàdé àwọn wòlíì àbẹ́ní mímọ̀ kan pé wọ́n fẹ́ ṣàánú ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fún ní ìmọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́ sọ́nà, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ewé kìíní, mú ewé kejì, wọ́n bẹ̀rẹ̀ sí ìjọ yẹn náà kọ́ overnight kọ́ tó lẹ́lòmíì fọ́nì. Ó lè ní pé tóun bá pàdé oníṣègùn lẹ́nìí, ọ̀la òun dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní lo jeep, ọ̀túnla òun dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní wà lamẹ́ríkà. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. You need knowledge. Ṣẹ́rí téèyàn ò bá ní ìmọ̀, even tó bá lóògùn, ó lè fògùn yẹn para ẹ̀. Ṣẹ́gbọ́n nǹkan tí ìyá sọ ń sìn, wọ́n ní àwọn believe nínú kéèyàn ṣe rere, pé ìyẹn nǹkan táwọn like jù nìyẹn. Wọ́n ní bọ̀ tó bá lò ó lóògùn àti ṣe rere, olóò ní mímọ̀, torí mi àwọn kì í pè lóògùn, àwa sọ pé ètò, torí ètò lọ́lọ́run fi dá ọ̀run àtayé. Ètò lòyìnbó fi ṣe bíríìjì tẹ́ fi ń gbé tírélà katapila gorí Third Mainland Bridge tí ò dẹ̀ já, ètò ló débẹ̀, ṣùgbọ́n oògùn ni. Now, tó o bá wá sọ pé o ní gbogbo nǹkan báyìí, tó o bá tún wá ní nǹkan táwọn àgbàlagbà fi máa ń rẹ mọ́lẹ́kún tọ́lẹ̀ tó fi máa ń gbá ọmọ ń dì, tọmọ bá fẹ́ ya olórí kunkun abetí dídi, tó o bá ní nǹkan tó fi máa gbá ń dì, wọ́n ní pé o ò tí ì pé, pé kó má tí ì pé rẹ ní nǹkan kan. Kò jẹ́ bó ṣe jẹ́. Èmi fẹ́ sign out lénìí. Mi ti àwọn kí màmá máa bá wa sọ̀rọ̀ tó báyìí, màá dẹ̀ fẹ́ káwọn náà sign out. Nọ́mbà tẹ́ máa pè wá sí láti mọ̀ bóyá ẹ fẹ́ join group ni àbẹ́ fẹ́ wá sí program tá a fẹ́ ṣe láìpẹ́ yìí, ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ ọ̀run onímọ̀lẹ̀, èrò máa pọ̀ ńbẹ̀. A dẹ̀ máa ṣàdúrà, a dẹ̀ tún máa ṣe àwọn nǹkan kan, àwọn ìdánilẹ́kọ̀ọ́ kankan táwọn lè máa gbé sórí afẹ́fẹ́ torí àwọn ọ̀tá ẹ̀sìn onímọ̀lẹ̀. Ẹ̀sìn kẹsìn tó lè ń kó ti belong, ibikíbi tó lè ń kó ti wá, kò matter. Ṣáà ti dára ẹ̀ mọ̀, mọ̀rú ìpele tó wà, mọ̀rú ọmọ ìran tó jẹ́. Ìyẹn ní kókó tiwa ní Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe rounding up message fáwọn èèyàn wa.
Ẹ̀yin èèyàn, ẹ kú kalẹ̀ o níbikíbi tí ẹ wà. A dúpẹ́ lọ́wọ́ yín, ojú tẹ fi wò wá ò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ wa ò ní di. Ìmọ̀ràn mi ní pé wádìí ara ẹ̀ kó mọ
irú ẹ̀dá tí òun jẹ́.
irú Ẹ̀dá tó jẹ́. Irú ẹ̀dá wo ló jẹ́? Ṣé orin ló fẹ́ wá kọ́ lé ayé yìí tó máa fi jẹ́ èèyàn? Àbí ó fẹ́ máa kólẹ̀ kó fi jẹ́ èèyàn? Kò sí ní tó ṣe. Tó bá ti jẹ́ ní tó mú wá látọ̀run ni tí ò ní là ń bẹ̀ o.
Ṣùgbọ́n àti mọ nǹkan yẹn gangan ní issue.
Àti wá mọ̀ ní problem. Ibi tí ojú dúdú dé ó tó kọ́níkálukú ó bọ́ síta, kó tọ̀ àwọn àgbààgbà lọ. Bóyá là ìdílé ibi tó ti bí ẹ, bóyá ìlú ẹ̀, kò pọn dandan ọ̀dọ̀ tí a. Ṣùgbọ́n wá ọgbọ́n lọ.
Ọ̀rọ̀ lẹ tún sọ yẹn o, kò kan dandan kó wá sí lọ́dọ̀ yín, bó jẹ́ ìlú ẹ̀ náà ló máa lọ, kó ṣàjáde.
Jáde sọ̀rọ̀ ààrẹ.
Àsìkò ojú tuntun, àsìkò ojú dúdú ti over.
Tí over. Jáde sọ̀rọ̀ ààrẹ. Kí ni àwọn nǹkan tí ìgbésẹ̀ wo làwọn grandfather mi ṣe? Báwo ni wọ́n ṣe ń gbà wọn tó fi yẹ wọ́n, torúkọ wọn fi wà títí dé sí, torúkọ wọn fi di má lè gbàgbé. Orúkọ grandfather tèmi má lè gbàgbé ni. Orúkọ má lè gbàgbé ni. So kóníkálukú jáde sọ̀rọ̀ ààrẹ. Ẹ má jẹ́ kí wọ́n farapamọ́ jẹ yín níyà. Torí inú ayé láyé wà. Inú ayé láyé wà.
Kò jẹ́ bó ṣe jẹ́. Orúkọ mi ò yí padà. Wòlíì akọrin Olúṣẹ́gun Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth Ìtẹ̀síwájú Adúláwọ̀. One love keep us together. Yeah, I'm signing out. Kí ni Bọ́lájí Jayéọlá ń sọ o? Wọ́n ní Yorùbá people need to wake up now. Thank you very much for that. Ṣé mo tún rí message méjì kà? Ẹ kú ètò, Olúwa máa fún yín ṣe, àmín. Lótìtọ́ Ọ̀rúnmìlà ni Elédùmarè rán sí Yorùbá. Àwọn ẹlẹ́sìn àjèjì ni wọ́n parọ́ fún wa láti mú wa sìn. Ayé ò ní mú wa sìn, wọn ò ní mímì àti yín sìn o. Ẹwà tómi lọ́lá Afọlákì Àfọkáì àbí kí ló kọ yìí? Ẹ jọ, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tẹ́ bá ṣe tán. So kò jẹ́ bó ṣe jẹ́, màá tún máa padà bá wa sọ̀rọ̀. Whatever you desire, do not retire so you can acquire, for if you perspire, you will not expire, therefore refire. One love keep us together. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, Ìtẹ̀síwájú Adúláwọ̀.